Ǹjẹ́ ẹ̀yin náà ti gbóhùn èyí tí bá mi Wàsíù Àyìndé sọ nípa ọ̀rọ̀ Sam Larry, ọmọlẹ́yìn Naira Marley, eléyìí tí ó ní ìjàmbá ọkọ̀ láìpẹ́ yìí ó tọ́? Ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ ní rẹ́kẹ̀mọ̀rẹ́kẹ̀mọ̀ ní o. Ẹ̀yin tí wá àwọn oníjẹ́ tí yín ó di sí i. Fathia Williams, aya Saheed Balogun, ọ̀kan nínú àwọn gbajúgbajà òṣèré lẹ́wọ̀n ni, òun ló mọ̀ tó ń trend lọ́wọ́ tá a mọ̀ wáyìí. Ẹ wá gbọ́ ohun pàtó gan-an tó mú kó mọ́ trend lọ́wọ́lọ́wọ́ báyìí o. Wàhálà Promax tún ti dé báyìí o. Àbá àwa gbà wá, ìwó tún lélẹ́yìí lágbo àwọn òṣèré wa. Ǹjẹ́ ta ló tún lè mọ̀ wípé ohun èyí tó wáyé láàrin Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó yìí, ta ló lè mọ̀ pé ó lè tiẹ̀ lè ṣẹlẹ̀? Ìwòye oṣù tó lọ ní sí àǹtí mi, àǹtí mi, ìyẹn Tóyìn Abraham ní ń pe Ìyábọ̀ Òjó báwọn tọ́. Eléyìí tó wá ṣẹlẹ̀ yọ ọmọ kàn mọ́mọ́ mọ́ lágbára pọ̀. Ẹ̀yin tí wá àti mọ́ sọ fún yín pé a ò ní jí tí yín ọmọ dí sí bó ṣe lọ lágbo òṣèré. Ẹ fìdí lé nǹkan ẹja jọ jẹ mùkúnnù ròyìn ta tó kó wa lọ́jọ́ tòní. Lórí ọ̀rọ̀ Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó, òun pẹ̀lú Fúnkẹ́ Akíndélé léléyìí tó bọ́ sórí ayélujára lọ́jọ́ tàná. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àtìgbà tí wọléwọ̀de Ìyábọ̀ Òjó àti Fúnkẹ́ Akíndélé ti ń lọ fà, tó jẹ́ wípé ìsọwọ́jáde wọlé wọn ti ń táìtì dáadáa, ìyẹn lọ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń pariwo pé Tóyìn Abraham nílò láti sún ẹ̀yìn, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n á ta mi ẹrẹ̀ síra wọn lá, tí ìjà tó sì wà láàrin Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham ò ní parí o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ̀yin èèyàn tiwa, àtìgbà tí Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé ti jà, bẹ́ẹ̀ bá ṣàkíyèsí rẹ̀ dáadáa, wọléwọ̀de Ìyábọ̀ Òjó ohun Tóyìn Abraham náà ti dínkù. Ẹ mọ̀ wípé ọ̀rẹ́ èèyàn mẹ́ta ó ṣòro kó jọ, bẹ́ẹ̀ sì ni tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò bá nífẹ̀ẹ́ ara wọn dáadáa, kan nífẹ̀ẹ́ ara wọn dénúdénú, bábò sí bá wọ̀ ọ́, ìjà náà tó padà wọnú ẹ. Àwọn olólùfẹ́ Tóyìn Abraham ló ti ń ké fún tipẹ́tipẹ́ pé kó ṣọ́ra ṣe látìgbà tí ìjà wọn àti Fúnkẹ́ Akíndélé ti wáyé. Ìyẹn làwọn èèyàn ti ń ṣàkíyèsí wípé Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó náà, àárín wọn ò rẹ́ dáadáa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń gbé ipò yìí ẹnu pé ah, ìjà Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó sì ní ṣe kó o. Ṣùgbọ́n àwọn èèyàn fojú ọ̀tọ̀ wò ó. Wọ́n ní Tóyìn Abraham kúkú wà ọ́nbù, ó lẹ́mìí ìrẹ̀lẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ bá gbàgbé, gbogbo ìgbà tó bá ti rí Ìyábọ̀ Òjó yóò kúnlẹ̀ ní àǹtí mi, àǹtí mi. So kò jẹ́ káwọn èèyàn máa rò wípé Ìyábọ̀ Òjó tiẹ̀ lè ṣe tí ò dáa rárá àti rárá fún Tóyìn Abraham. Níbi Return of Rinso eléyìí tó wá wáyé níjẹ̀ta ni, eléyìí tí a tọwọ́ Bukky Wright kọ sẹ́wọ̀n pé ó náà ń gbé movie yẹn lọ sí sinimá. Bí Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó ṣe pàdé normal, ẹ ti mọ̀ pé Tóyìn Abraham lọ kí Ìyábọ̀ Òjó. Àwọn èèyàn wá súnmọ́ kámẹ́rà dáadáa sójú Ìyábọ̀ Òjó. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ká wo ìrísí àti ìṣesí àti bí Ìyábọ̀ Òjó ṣe kí Tóyìn Abraham pé kò dénú ẹ̀, ọkàn kí gan ni, látàrí wípé kò fẹ́ ìsọlẹ́nu Fúnkẹ́ Akíndélé. Ṣé ẹ ti mọ̀ pé òun àti Fúnkẹ́ Akíndélé báyìí lọ́wọ́ tá a wà yìí, ọ̀rẹ́ kò rí kó sùn làwọn méjèèjì. Ó sì mọ̀ wípé Tóyìn Abraham yóò wà kí òun, ó sì mọ̀ pé Fúnkẹ́ Akíndélé yóò délé gbọ́ pẹ̀lú àwọn tó fi sọ bẹ́ẹ̀ pé tọ̀ ẹ̀ má bá ń sọ Ìyábọ̀ Òjó o. Èyí làwọn èèyàn wá rí lórí ayélujára tó fi wọ́n ń pariwo pé tọ̀ ó tó gẹ́ o, Tóyìn Abraham, bóyá kó o ṣe gíìdọ̀ fáwọn méjèèjì yìí, ọ̀rẹ́ èèyàn mẹ́ta tí ó bá ti dénú wàhálà ní mọ́ bẹ́lẹ̀ tọ́. Èyí la rí táwọn èèyàn sì ń gbé pòyì ẹnu lórí ayélujára. Ẹ̀yin olólùfẹ́ Tóyìn Abraham, kí lẹ̀yin rí sọ̀rọ̀ yìí gan? Ǹjẹ́ kí lẹ̀yin fẹ́ sọ sí? Ẹjẹ́ àmọ́ lábẹ́ fọ́nrán ìyẹn, lábẹ́ ìkànnì yìí tá à ń pè ní comment section. Ẹjẹ́ gbọ́ látọ̀dọ̀ tẹ̀yin náà. Lórí ọ̀rọ̀ Fathia Williams, aya Saheed Balogun lọ́dẹ̀dẹ̀ rẹ̀, ṣẹ̀jẹ̀ mọ̀ pé àwọn méjèèjì yìí gbajúmọ̀ ni wọ́n. Àwọn méjèèjì yìí bẹ́ẹ̀ làwọn èèyàn fẹ́ràn wọn dojúdojú lórí ayélujára. Bàbá ń sọ̀rọ̀ nípa Fathia Williams àti Saheed Balogun, Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn gbòógì nínú eré Yorùbá dáadáa. Fathia Williams tẹ́ ẹ̀ sì ń wò yìí, fọ́nrán kan bọ́ ta lórí ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ níbi tá a ti rí Fathia Williams àti Síkírátù Sìǹdòdó níbi táwọn àtàwọn méjèèjì bí ìjọ wà táwọn jọ ń jó. Bẹ́ẹ̀ ni wọ́n ń fi ayọ̀ àti ìdùnnú wọn hàn. Lóòótọ́, a mọ̀ wípé aródeyọ̀ ní Fathia Williams, bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan tiẹ̀ ń kọ́kọ́ ń gbépò yẹnu wípé Síkírátù Sìǹdòdó kò sí dáadáa sí Fathia Williams ní ìjókòó tán jọ fún àwọn méjèèjì sí, ṣùgbọ́n later la rí fún fídíò yẹn la discover wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Fathia Williams èso oníjàngbọ̀n, kì í sì ṣe oníbínú fùfù èèyàn. Àwọn èèyàn wá ń gbépò yẹnu pé ìjẹ́jẹ́ mọ̀ wípé inú Fathia Williams ń dùn yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olólùfẹ́ rẹ̀ dùn láti rí fọ́nrán, because láti bí ọjọ́ mélòó kan tó bá lọ sí party kò kí ń jó bẹ́ẹ̀ ní ìdárayá. Ẹ mọ̀ pé ìyá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú ni, ṣùgbọ́n nínú fọ́nrán eléyìí tó tún wá ṣẹ̀ṣẹ̀ ṣe yìí tó dárayá, tínú rẹ̀ dùn, tó sì fi ìdùnnú rẹ̀ hàn gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ látàrí báwọn èèyàn ti ń pè lẹ́yìn náà tẹ́lẹ̀ yìí pé kó dárayá, kó gbàgbé ọ̀rọ̀ tí ìyá rẹ̀ tọ̀, ìyá rẹ̀ ti lọ sinmi nìyẹn, nǹkan kan ó ti wá jára nà báyìí o. Bẹ́ẹ̀ nínú rẹ̀ dùn, inú àwọn olólùfẹ́ rẹ̀ sì dùn pẹ̀lú láti rí Fathia Williams bó ṣe ń jó, tó ń dunnú, tó sì ń yọ̀ ní party eléyìí tó ṣẹ̀ṣẹ̀ lọ yìí. Èyí làwọn èèyàn sì ń gbé pò yí ẹnu wípé tọ̀ kárí ọkọ̀ kó fúlẹ̀rù rẹ̀ padà sọ́dọ̀ Saheed Balogun ni o, èèyàn ló ti lè pè wá. Èyí làwọn èèyàn sì tó ń sọ lórí ayélujára. Ta ní ká mú wá sí ti ìgbẹ́ ẹ̀yìn olólùfẹ́ tiwa náà pé sẹ́ ẹ gbọ́ pé àwọn èèyàn ń gbà lérò ń gbà pé Fathia Williams kó gbogbo ẹrù rẹ̀ padà sọ́dọ̀ Saheed Balogun, àfẹ́ kọ́ ọmọ wa kọ́ ọmọ lọ́mọ, kó gbogbo ẹ̀ padà, kẹ́yìn méjèèjì lè jọ fọwọ́sowọ́pọ̀ bó ti tọ́ àti bó ti yẹ láti tọ́jú àwọn ọmọ yín síwájú àti síwájú sí i. Lórí ọ̀rọ̀ bá mi Wàsíù Àyìndé, ìyẹn K1 The Ultimate, eléyìí táwọn yẹn sì tó ń jẹ́ yànmọ̀yànmọ̀ lẹ́nu lórí ayélujára ní lọ́ọ́lọ́ tá a wà yìí. Ǹjẹ́ yìí náà wá gbọ́ ohun tó sọ nípa Sam Larry, ọmọ ẹ̀yìn Naira Marley, eléyìí tó ní jàǹbá ọkọ̀ láìpẹ́ yìí? Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ìjàǹbá ọkọ̀ náà fatal débi wípé báńsà Sam Larry ọmọjọ́ lọ́rùn pé ìyẹn wálé nínú fatal accident tó ní ní weekend ilé ìtorí kọjá. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń gbépò yẹnu pé àtọ̀ ó ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kọrùn, ìyẹn Sam Larry. Bẹ́ẹ̀ làwọn míì tẹ̀ sọ pé wọ́n gé ẹsẹ̀ rẹ̀ méjèèjì, bẹ́ẹ̀ làwọn èèyàn míì sọ pé ó wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan. Oríṣiríṣi là ń gbọ́ nínú orin tí bá mi Wàsíù Àyìndé wá post sórí ìkànnì rẹ̀, ìyẹn fídíò tó post sórí ìkànnì rẹ̀ láti rí Wàsíù Àyìndé àti Sam Larry, ìyẹn ní a week before kó tó di pé Sam Larry ní accident yẹn. Bó ṣe ń forin kì í tí Sam Larry sẹ́yìn náà ní owó tó pọ̀ jàǹtìrẹrẹ. Ẹ mọ̀ bí bá mi Wàsíù Àyìndé bá rí ẹni tí burújí yìí tó wà ní ọwọ́ rẹ̀ dáadáa, kì í fi bò, yóò kí ẹni dáadáa ni, ó kì í délédélé. Èyí ni bá mi Wàsíù Àyìndé wá fi ń fi àdúrà ránṣẹ́ báyìí wípé wòye jọ Sátidé ilé tó kọjá, ó sì wá ń pa títí mọ́ wa pẹ̀lú fatal accident tó wá ní following week yìí, Ọlọ́run ọba ọmọ bá ń kú ọyọ̀. A sì rí bí Wàsíù Àyìndé lóde tó ẹsẹ̀ lọ yìí bó ṣe ń pariwo pé tọ̀ òun gbóhùn àdúrà sókè o, kọ́lọ́run ọba bá wọn lọ́ra ẹ̀mí Sam Larry o, nǹkan kan gbọ́dọ̀ ṣe Sam Larry, nǹkan kan ò ní sí ọ́ láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ lárí tí Wàsíù Àyìndé ń lọgun tuntun tó sì ń fi àdúrà ní kíkankíkan ránṣẹ́ sí ọmọ náà. Èyí la rí gbọ́ lórí ayélujára tá a ní ká mú wá sí ti gbẹ̀yìn lólùfẹ́ tí wọ́n pè ṣe é gbọ́ bí Wàsíù Àyìndé ṣe ń fi àdúrà ránṣẹ́ sí Sam Larry látàrí accident tó ní pé tọ́ kò ní gba bẹ̀rẹ̀ kọjá sọ̀rùn alákejì. Gbẹ̀yìn tẹ́ bá jẹ́ olólùfẹ́ Sam Larry náà, ẹ̀yin náà fàdúrà ránṣẹ́ sí ọmọkùnrin náà. Tọ́ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé fún ìfarabalẹ̀ yín o, ẹ kú ìkà.